Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn, gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, mo kí yín o. Ẹ kú déédéé àkókò yìí. Àkókò lè dáa tí gbogbo wa ń bá káàkiri, yóò kúkú dára fún wa. Bí Olúwa ti ń bẹ tẹ́mí ẹ wà, ayé ò ní dà wá lẹ́rù ayọ̀nù. Abínú ẹni, amániṣeni, afàìmọ́niṣeni, aṣenitán bánidárò, a ò ní bá wọn wọkọ̀ papọ̀. A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta o. Pé a tún rí mi, a máa ríra wa lójoojúmọ́. Nǹkan ò ní sẹ́nìkan kan wa láṣẹ Olódùmarè. Ìyàlẹ́nu kan ni mo tún gbọ́, mo rò pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Mo gbàgbọ́ pé kò jẹ́ rí bẹ́ẹ̀, rúmọ̀ ló máa jẹ́. Ṣùgbọ́n kó tó dọ̀ǹdì 7, tá a gbọ́ pé bẹ́ẹ̀ lórí nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, Ta ni Ọlọ́run, Ta ni Ọlọ́run, Abdulaziz, Abdulaziz, Abdulaziz. Ah, ohun tá a rí, tá a gbọ́, tá a mọ̀ tí gbogbo àwọn èèyàn dákẹ́ sí ni pé gbogbo àwọn àáfàá nílọrin ti gbẹ̀bẹ̀. Àwọn tí Ta ni Ọlọ́run ṣẹ̀, wọ́n jáde pé àwọn ti foríjìn, pọ̀wọ́ ilé ẹjọ́ ló kù sí, páwọn dẹ̀ gbàgbọ́ wípé gbẹ̀lẹ́jọ́ bá lòun ọ̀sẹ́jọ́ mọ́, ilé ẹjọ́ ò lè máa bá òfurufú ṣẹjọ́, pé nítorí náà kán gba béèlì Ta lọ́lọ́run kó kúrò. Wọ́n wá ń tó bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. A gbọ́ wípé wọ́n ti gba béèlì ẹyọ kan ní magistrate court, ṣùgbọ́n òjijì la tún gbọ́ pé rúmọ̀ ló máa jẹ́. Láti bí ọjọ́ mẹ́ta la ti ń gbọ́ wuyewuye ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n on the 2nd November la gbọ́ pé wọ́n tún gbé file case pé ó sun Kùránì. Ta ni Ọlọ́run sun Kùránì, ó sun Àlùkùránì níná, pé case tuntun tó tún máa fèsì nìyẹn. Àwọn àáfàá kan fẹnu bà lọ́jọ́ wo pé case yẹn ń bọ̀ lọ́nà. A rò pé eré ni tàbí àwàdà, torí lẹ́yìn yẹn màmá tó bí Ta lọ́lọ́run, ẹbí Ta lọ́lọ́run, ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run bí àwọn wòlíì àpótí ẹ̀rí, àwọn àáfàá míì, àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́tùn lósì ni wọ́n bẹ̀bẹ̀. Even admin Ta lọ́lọ́run ta ló ń dákun, ó náà tún jáde, ó tún bẹ̀bẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu la gbọ́ pé fáìlì míì tún jáde. Kò sí bá a ṣe ní sọ̀rọ̀. Ìdí ni pé bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin tó ní etí gbọ́ ọ̀rọ̀ àti àyà àgbàṣe, àáfàá tó jẹ́ Islamic scholar tí wọ́n ní kó máa ṣe dáwà láti pe àwọn èèyàn sí ọ̀nà Islam, kó máa kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àwọn tó ti ń wọgbó lọ kó pè wọ́n padà. Àáfàá yìí ló pe àáfàá kan lálẹ́, wọ́n tún jọ record voice recording, voice note yẹn, wọ́n wá send ẹ̀ sí aráyé. Kí ni voice note náà? Èpè ńláńlá ló mọ̀ kún bẹ́ẹ̀ tí àáfàá tó ń ṣe dáwà láti pe àwọn èèyàn padà sí ọ̀nà ti Ọlọ́run tó ń fi Ta lọ́lọ́run ṣẹ́ pé kò ní bọ́ ńbẹ̀. Àáfàá tó pè tó ń sọ̀rọ̀ fún yìí pé ẹjẹ́ àfúndìmọ́ ẹ mọ́jọ́ bọ́ ńbẹ̀, ìyẹn lòun ti bọ́ sórí ibùsùn, ti fẹ́ sùn. Àáfàá yìí wípé òun ò ní lò jù ìṣẹ́jú 5 lọ, ó sọ̀rọ̀ tó fẹ́ wọ 30 ṣẹ́jú.
Wípé Kùránì tó jóná yẹn, àwọn sì máa gbé jáde. Mo gbọ́, mo gbọ́n tínú, ọ̀pọ̀lọpọ̀ gbọ́, ó gbọ́n tínú pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni, ìyẹn ò tún gbọ́dọ̀ wáyé mọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, agbọ́pọ̀ padà wáyé. Ẹ má gbàgbé o, ọmọ tó níyàá àwọn ò ní sùn, òun náà mà ní fojú ba oorun. Àwítán ẹni kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀kọ́ máa ń fojú mímú hàn. Màá fi ìpele èèyàn méjì tàbí ó lè pé mẹ́ta hàn yín tí wọ́n ṣe Kùránì níṣekúṣe tí kò sẹ́ni tó lọ mú wọn. Àkọ́kọ́, ẹ wo kékeré yìí, bí ẹni ṣe gbé ọtí sẹ́gbẹ̀ẹ́ alukuran tó dẹ̀ tún lé alukuran lórí. Ẹ sáré wo fídíò náà.
Àwọn ọ̀tá Ọlọ́run kan rèé o, àwọn ọ̀tá Ìsìlámù, àwọn lélẹ́yìí. Ẹ wo bí wọ́n ṣe gbé ọtí sílẹ̀, ọtí lọ ibi tá gbé sílẹ̀ yìí àti Kùránì, wọ́n gbé àwọn méjèèjì sílẹ̀. Ẹ wo bí wọ́n ṣe mú ọtí, bí wọ́n ṣe dálé Kùránì lórí ọtí, wọ́n sì dálé Kùránì lórí títí títí tí nígbà tí wọ́n da ọgbọ́n ọtí lé Kùránì lórí tán, wọ́n wá sínú Kùránì náà, wọ́n bẹ̀rẹ̀ sí mú bàtà, wọ́n bẹ̀rẹ̀ sí ń labo Kùránì, wọ́n ń la mọ́, wọ́n ń ṣí gbogbo nu Kùránì, wọ́n mú bàtà tán ti wọ̀ gbogbo bàtà, wọ́n fi ń la mọ́, wọ́n ń la mọ́, wọ́n ń la mọ́. Ẹ̀yin náà ẹ wò wọ́n, èyí táwọn eléyìí ń ṣe ṣé inú.
Mo lérò pé ẹ ti rí i. Ṣé bóun ló rà á? Ṣé bóun ló dọtí sí i? Só ba àlùkùránì tó wà nínú ẹ jẹ́ ni? Àlùkùránì tó wà nínú mùsùlùmí só bàjẹ́ ni? Bí a bá jẹ́ pé lóòótọ́ a kì í ṣe ìkà, ta nífẹ̀ẹ́ ọmọlàkejì, ẹni ṣàṣìṣe tá a fẹ́ pè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tí wọ́n máa ń pè láṣejù, tó bá ti bọ́ sí àṣejù, àjẹpọ̀ parí nìyẹn. Ó ti wá ní ọwọ́ àṣejù nínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kù nídìí ọ̀dọ̀ Ta lọ́lọ́run, ẹ̀yin tẹ́ ẹ kù nídìí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jókòó sídìí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, sáà ní nǹkan míì tá a fẹ́ wá ṣe pẹ̀lú bíjọba Nàìjíríà ṣe ń mì lògbòlògbò. All right, àáfàá wa, ọ̀gbẹ́ni wa, ọmọ Yorùbá tó sun Kùránì, tó sun ọpọ́n Ifá, tó sun Bíbélì, ṣe é ti lọ gbé? Ẹ jẹ́ á sáré wò yẹn náà láàrin ìṣẹ́jú kan díẹ̀.
Mo kọ́kùnrin o, mo kóbìnrin, mo kí ọmọ èké, mo kí àgbàlagbà, mo káwọn tó lọ́n kó lè ayé lọ́wọ́, mo kí ọlọ́gbọ́n ayé. Wọ́n ní mo sun Kùránì, mo sun Báíbù, mo sun pẹ̀lẹ́. Nínú ẹ̀sìn tá à ń sọ yìí, inú méjì tí mẹ́ta tí mo sùn, tí mo mẹ́ta tí mo sùn yìí, méjì gangan lèmi gangan mo gbérù níbẹ̀. Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn àbáláyé ni mò ń ṣe. Kì í ṣe pé orí mi dàrú, mi orí mi ò dàrú. Tákùn máa fi sí níjà pé bóyá.
Mo lérò pé ẹ ti rí i. Ẹ jọ, kí ni wàhálà tá a kóra wa sí lórílẹ̀‐èdè pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà tó kàwé tán ríṣẹ́ sí, wọ́n lọ sá sí abẹ́ ẹ̀sìn. Àwọn lọ́ọ̀yà China, lọ́ọ̀yà UK, ètò oníkálukú máa mójútó àlàáfíà ara rẹ̀ pẹ̀lú éèjì yín, kọ́ mọ́ lọ di pé orí ẹjọ́ ẹlẹ́jọ́ lóbì kú sí. Ẹ kàn ń wó oríṣiríṣi àwọn àṣírí kan ń tú sí wa lọ́wọ́. Ọmọ Kìrìsìtẹ́nì tẹ́ fẹ́ gbé, gbogbo òwe ẹ̀ tẹ́ ń tò, ṣùgbọ́n ẹ rí i pé kò ṣeé palẹ̀ mọ́ lọ sí Òṣogbo tàbí Ìlọrin. Gbogbo òwe ẹ̀ tẹ́ ń tò sẹ́yìn nìkan ni torí Ọlọ́run. Ṣé àlàáfíà náà sì lẹ gbé dání yìí torí Ọlọ́run? Agbẹ́gilére tó gbé ọpọ́n Ifá, agbẹ́gilére kan náà ló gbé wàhálà tí wọ́n ń hàn tú sí. Kálámù tá a mú dání, pẹ̀pẹ́ igi ni. Ìwé tá a mọ̀ ní Bíbélì, ìwé tá a mọ̀ ní Àlùkùránì, ẹ lọ wádìí rẹ̀, látara ewé àti igi ló ti jáde. Ó ní fi ń pè ní ojú ewé kìíní, ojú ewé kejì, ojú ewé kẹta, súrà kìíní kan, nǹkan kan, ojú ewé ló já sí.
Na ewé àtegbò ní gbogbo wa jọ gbé dání, táwa kó wàhálà sínú ayé ara wa. Ẹ̀ẹ́dọ̀ túbọ̀ wá ìmọ̀ ìjìnlẹ̀ tí ó mú àlàáfíà wọnú ìlú. Ó ṣe jẹ́ gbogbo ìwà wàhálà ìsá bá a bá sì wí ẹni àmúríwáká fọrùn lẹ̀. Eléyìí tó gẹ́ ẹyẹ bíi Ta lọ́lọ́run, abiyamọ mọ̀mọ́ tòótọ́ tí í ṣe ìyá Ta lọ́lọ́run àti gbogbo ẹbí àti ọ̀rẹ́, ẹjẹ́ á mú kinní kan, ẹjẹ́ á mọ́kàn báyìí pé bàbá ní Ta lọ́lọ́run ti rù, ta ló ti fẹ́ kú, ta lẹ́mí ẹ̀ ti fẹ́ bọ́. Yes, ìkòkò tí ó jata ìdí rẹ̀ àgbóná. Kéèyàn tó gòkè àgbà láyé, ojú lásán kọ́. Ẹni tí Ọlọ́run bá máa gbéga tí ó gùn, ẹsẹ̀ rẹ̀ á tínrín. Bí ó bá jẹ́ wípé wọ́n kidnap Ta lọ́lọ́run, tí wọ́n ní ká lọ wá ransom àìmọye millions wá, tá ò tí ì rí àbá rẹ̀ tó lóṣù 3, 4 jù bẹ́ẹ̀ lọ ní ọgbà àwọn herdsmen, tẹ́gbà tó máa fi dé báyìí, hospital ló land sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, asáti ẹ̀ ń rí a mọ̀ pé ibìkan ni wọ́n tì mọ́. A dẹ̀ dúpẹ́, ó kéré ó pọ̀, wọ́n fún níwọ̀nba oúnjẹ. Gbogbo case tó bá kù, ẹ jẹ́ wọn kò jáde. 20 ọdún ń bọ̀ wá kọ̀la. Gbogbo wàhálà tó bá kù, ẹ jẹ́ kí wọ́n fà á. Oh my goodness God! Ara abiyamọ, ara ọmọnìyàn ló ń ta wá. Ikú ò gbọ́dọ̀ pa á, ikú ò gbọ́dọ̀ pa Ta lọ́lọ́run. Ẹ gbà mí gbọ́ o, a sì tí ì mọ̀ lọ́wọ́ tó wà igan pàápàá àwọn nǹkan tí ó padà tẹ̀yìn ẹ̀ yọ láti ibòmíì. Àwọn alágbára àgbáyé wọ́n ń wò ó bá a ṣe ń ṣe. Àwọn èèyàn láàrin ìlú Nàìjíríà tí wọ́n jẹ́ alágbára, wọ́n dákẹ́, wọ́n ń wo ibi tí ó gbà ya. Wọ́n ti bẹ̀bẹ̀. Àáfàá kan tá a ti rò pé òun ló máa burú jù, ó tún jáde, ó dá wákà, ó ní kọ̀sẹ́ńtẹ́nu ò lè gbé. Gbọ́dọ̀ rántí pẹ́nu gbé àwọn náà ń gbà kan tí wọ́n fi ọmọ onítíátà kan ṣépè nítorí pé ọmọ yẹn á ti play, tí wọ́n ní àwọn òbí ò ní jèrè ẹ̀, ikú ló máa pa nǹkan kan. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ wípé bẹ́yìn ṣe ń arrest ènìyàn yìí ni Kírísítẹ́nì arrest ènìyàn, lóníṣẹ̀ṣe arrest ènìyàn lórí àwọn ìbanilórúkọjẹ́ tó pọ̀ rẹpẹtẹ tó wà lọ́wọ́ àwọn èèyàn lóríṣiríṣi, ọgbà ẹ̀wọ̀n á ti kún fáwọn ẹlẹ́sìn, ilé ẹjọ́ á ti kún fáwọn ẹlẹ́sìn. Ṣùgbọ́n ẹ wo ibi tí àlàáfíà wá wà báyìí. Ẹ̀yin fúnra yín, ẹ jókòó, ẹ wò ó. Àwọn ìwọ̀n yìí, wọ́n dẹ̀ ń tọ́ wọn o, wọ́n ń bú wọn, wọ́n ń sá wọn, wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́, wọ́n ń kì pọ̀rí wọn o. Àá nínú àwọn tó yẹ kán máa ṣe dáwà ló mú ọba Ọ̀ọ̀ni Ifẹ̀ ló wọ́n lẹ̀, ló bú yàláyà yàláyà Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ọba dẹ̀ dákẹ́, ó ń wò. Kí ló wá dé tẹ́yìn ò tiẹ̀ jẹ́ kógun ó sinmi, kálàáfíà ó jọba? Tó ẹ jẹ́ ká sì máa wò orúkọ lórúkọ, ká sì máa wò ó, ẹ jẹ́ á sì máa wò ó ibi tó máa padà wó sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó ń dùn, àbáwá tó ń dùn lọ́kàn ọ̀rọ̀ Ta lọ́lọ́run pé at least ọmọ ènìyàn ni, gbogbo ẹ̀ṣẹ̀ náà tó wù kó ṣẹ̀ láyé, àwọn èèyàn ti wá bá yín lọ́tùn lósì, ẹlẹ́ẹ̀ ti foríjì. Àwọn tó wá yẹ kán máa ṣe dáwà fún àwọn tó fẹ́ sọnù nínú ẹ̀sìn mùsùlùmí, àbí kán ṣe dáwà fún àwọn tó wà nínú ayé kí wọ́n gba mùsùlùmí, àwọn gan ló tún ń dá iná, àwọn gan ló tún wá wàhálà, àwọn náà tún ń pè lọ́gànjọ́ òru, àwọn gan wọn ò lè sùn, wọn ò lè sinmi láti ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. All right, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ àwọn ohun tí ó tún ṣẹlẹ̀ lọ́ndì 7. Mo gba Ọlọ́run gbọ́ wípé ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún, bí Olúwa ti ń bẹ tẹ́mí ẹ̀ wà.
Ojú lè pọn, ìdààmú lè bá, wàhálà lè dé bá, ṣùgbọ́n yóò padà lu àlùyọ. Ẹ jẹ́ àwọn tí ó padà gbẹ̀yìn nígbẹ̀yìn gbẹ̀yìn. Èmi gbàgbọ́ wípé orin ọpẹ́, orin ayọ̀ ni ó padà kẹ́yìn Ta lọ́lọ́run. Ẹ ṣé púpọ̀ o. Ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ share dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ṣùgbọ́n mo sọ wípé ẹ free Ta lọ́lọ́run, ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ lálàáfíà. Ohun tí ó dé báwọ náà lọ́la ò tí ì mọ̀ o. Àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa. A ó sùn láyọ̀, a ó jí láyọ̀, a máa lọ, a máa bọ̀ láyọ̀. Aṣekúpa ni ò ní ṣekúpa wá. Nàìjíríà máa rójú. Jésù Olúwa wa.